Àfáà wa lọ ní ẹ̀dìdè o. Wallahi, iná ti jó lórí pápá báyìí, ó ti di ojú ẹ̀ báyìí. Jackmel níbẹ̀ yẹn, àfáà wa òkúta gidi tí wọ́n dìde, ọlọ́mọba asan lẹ́sàn rí. Àmọ́ ibi tó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ kọ́ yẹn, ẹ ń fìgbẹ́ fọ̀tọ̀ kò lè mọ́. Ó dára, ẹ fẹ́ kí àwọn ẹlẹ́gbọ́n lọ, kí ni coronation tí òdò bẹ́ẹ̀ lọ? Ẹ tún wá gbé Kùránì dání ìhánẹ̀tàn, ẹ wá gbé Kùránì sábẹ́ ara bí abúyẹ̀jẹ̀ gbé dání náà, ẹ wá dúró létí odò pé ẹ ìwọ odò yìí, afẹ́ kó gbòòrò àbíbá náà ìpè náà, afẹ́ tí afẹ́ sọ ẹ́ di kinní kan. Yìí ṣe àdà مش معقول هذا والله, kò bá làákà ìmúna. Ẹ wá dúró létí odò, táwọn ọlọ́sùn bá ti wá bá ẹ, tó bá ti wá bu ẹ, kí pírẹ́là ọmọ pa wọn kí nígbà tí èèyàn ṣe comedy nìyẹn. Èyí tẹ́ wàá fi bàjẹ́ òun lè wá sọ pé àwọn àfẹ́ ẹmọ́ sùn, ẹ káṣírí àwọn bàbá yín jáde, ẹnì kan kókó àlùjọ̀nú tẹ́ sàkù tí Islam ní ẹ dànù tẹ́ lẹ́ẹ̀ní dànù, níta ànábì ní ẹ kọ̀yìn sí tẹ́ lẹ́ẹ̀ní kọ̀yìn sí, ẹnì kan kó yẹn jáde nìyẹn. Ẹ sọ àfikàrù kan ní àfikàrù ànábì tí wọ́n fi ń ba tẹ̀dá jẹ́, ẹ mú jáde, ẹ mú inú Citadel of Muslim àbí míì inú àfikàrù tá ànábì wá sọ eléyìí lẹ́ẹ̀ fi ba tẹ̀dá jẹ́ o. Tẹ́ bá ti kó lè jáde, èyí fẹ́ correct àwọn ẹlẹ́bọ, ó sì ń kó sínú ẹbọ yẹn. Subhanallah. Àwọn afáà wọn láwọn ní yọ ayé wa man yuslihu al-milha wal-an qad fasada al-milhu wa ayna al-mafar. Iyọ̀ ló ti bàjẹ́ yẹn sìn, kí la fẹ́ ṣe? Kí wá ṣe lọrin nìkan bẹ́ẹ̀ ló wà ń bàdàn, ló wà káàkiri. Ẹ̀yin àfáà àwọn oníláwà ní ẹ̀yin náà dìde, ní tó ń tibẹ̀ yẹn náà jáde, kọ́nà kó ṣàánú wa ni ní tá a sì mọ àwọn bàbá àtàná mọ́kọ́ yẹn. Láìpẹ́ yẹn, ọkùnrin ta lọ́lọ́run yẹn, àmàlàhùn Allahu bima yastahiq, Ọlọ́run ó bóun lò pẹ̀lú tó bá lẹ́tọ̀ọ́ sí. Ẹ má wulẹ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ ó pàtẹ, ẹ má tiẹ̀ fún látẹ̀ṣẹ̀ rárá, ẹ má wò gbẹ̀yìn tiẹ̀. Kí láwọn fẹ́ sọ ni pé wọ́n ní fídíò kan táwọn àfa eléwé ọmọ, àwọn àfa tí wọ́n wà, tí wọ́n bá wà ní sọ eléwé ọmọ báyìí, subhanallah, tá àfa lórí eku lórí ẹja, owó tá àfa mi fi ń ra lẹ́kùn lẹ́ja, wallahi, bàbá tó jẹ́ babaláwo gan, ẹgbẹ̀jì ìlú gẹ́gẹ́sẹ́, kí ló tún máa oyè náà máa ń jẹ lẹ́yìn tó jẹ́ lórí gbogbo aláwo sẹ́, wallahi kò lè ra irú tí àfa ń rà ní nǹkan ẹbù tó fẹ́ ṣe fáwọn èèyàn. Wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń pàdé, wọ́n ti jọ máa fiṣẹ́ lẹ̀ fúnra wọn. Ẹ wá ní kí ìwà iyì wo ló fẹ́ wà mọ́? Iyì wo ló fẹ́ wà mọ́? Ṣé ẹnìkan bá ṣe kàmáàlì lọ́jà ibi tí wọ́n ti jọ ń duṣẹ́ lẹ̀ fúnra wọn, àfa àti babaláwo? Subhanallah. Ṣéṣe kàdámọ̀ ìbáyé pé dáadáa wèrè tàwọn jókòó tì, orúkọ ó tún máa lọ dáadáa báyẹn. Níjọ́ wo la jírí tí wọ́n ṣàdúrà fáwọn bàbá yìí? Ṣé báwọn ti wá lò nìyẹn? Ó wá mú fídíò yẹn gbà, àwọn àfáàní ọ̀rá lẹ́kùn lẹ́jà, alájà tó lọ Mẹ́kà, àwọn aláṣẹ sọ pé dey play, ló ń ṣeré ni. Tí o bá ti síta òyìn dùnú ìgbésí ayé ẹ̀ tó ò lè gbà yí pé ẹ̀sìn òfẹ́ léyìí, wallahi ó ṣàṣedànù. Ó lọ ájì tán, ó tún resume sí ìsọlẹ́kùn lẹ́jà. Wọn ní alájà oní Mẹ́kà oní bá wọn torí ọká orí èrè, ó tún ní nǹkan rẹ̀ yẹn tí wọ́n ti ní àwọn, wọ́n ti mọ àwọn tí wọ́n lè rà lọ́wọ́ òun èyí tàfà lè jò. Ìgbà wọn fẹ́ ṣe léyìí dáa? Subhanallah. Ẹ lọ sí bòde ńbàdàn, ẹ lọ káàkiri ibi tí wọ́n bá ti ń ta lẹ́kùn lẹ́jà, wallahi ìmọ̀ràn àwọn afáàmì kò sí tìjú láwà ní òtò báyìí, fìlà òtò báyìí, irun kò tó báyìí tí ó wà. Àfà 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 ó ti mọ̀ ń bẹ̀. Ẹ̀yin àfà lọrin, ẹgbẹ̀rẹ̀ ń bì, ẹgbẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Àfà wa kan ní pariwo ojú màálù kinní kan, ó wá máa wá pé kinní kan. Àfà kan ní kán lọ máa fi bísímìláì, kán lọ máa ibi tó bá ti ní kán pọ̀fọ̀, kán fi bísímìláì dípò ọ̀fọ̀ yẹn. Ìfi bísímìláì dípò ọ̀fọ̀ kọ́ ló burú, àmọ́ nǹkan fẹ́ fi bísímìláì dípò ọ̀fọ̀ rẹ̀, kí nìpìlẹ̀? Ẹ mọ̀ mọ́ nínú nínú, ẹ mọ̀ parọ́ fún wa mọ́. Ní tẹ́ ẹ fẹ́ fi bísímìláì dípò yẹn sẹ́, ṣé ìpìlẹ̀ rẹ̀ ṣé halali ni? Sọ́nà ń pè yín síbẹ̀? Ṣáà bí ò ní ṣòro ni? Ẹ̀ ṣáà bí ò dààmú ni? Sọ́mọ ànábì òkú ni? Ẹ̀ ṣáà bí sówó náà fi ròyìn ẹ̀ ni? Tẹ́wàá mọ́ wá wá gbogbo ẹ̀ káàkiri. Àfáà mi ó díje nígbà tó bá jẹ gbogbo ìjẹkújẹ tán, tó fọtí lò, tó ṣe gbogbo ẹ̀, yóò wá lọ ra mọ́tò 2001 model kan, wọ́n wà tún mọ post ẹ̀ sí Facebook pa ẹlọ́run ṣe wá ẹ̀ ṣéèkì ti iṣẹ́ wo ni ṣéèkì ń ṣe? Ṣéèkì tẹ̀sí tún jẹ́ kíní kan, níbo ni ọ́fíìsì ẹ̀? Àwọn ọmọ wo ní kọ́ńkéwù tí wọ́n sanwó ilé kí ó tó wọ́ọ̀tì tó rà yẹn? Aláàánú Ọlọ́run ò lè dé, àmọ́ ẹ jẹ́ àmọ́ ọmọ wọn ara wa. Ẹ fẹ́ káṣírí àwọn àgbàlá, kí làṣírí yẹn sẹ́? Ẹ tú ẹ ẹni tí ń bẹ́ ń bẹ́, ẹ kà jáde fún wa ká mọ̀. Yá kíní kan yá ìlú, yá kíní kan yá ìlú, tẹ́ ẹ fi ń ba yí àwọn èèyàn jẹ́, ṣé sìn Ọlọ́run nìyẹn àbẹ́bọ̀? Ẹ lè fi ẹbọ kojú ẹbọ o. Ẹ̀yin afáwa lọrin, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ lè fi ẹbọ kojú ẹbọ. Gbogbo àwọn jákèmẹ́lì àtàwọn tí wọ́n jọrú bẹ́ẹ̀, Wallahi, agbowó àsìnífa táwọn èèyàn sì ń hó bẹ́ẹ̀ sì ń hó bíà kò sẹ́ni tó ga láyé tájí ó lànà fún. Èmi ń jọ tí bàbá àwọn kan ti fún ní bàbá àwọn kan ló fóun kìíní yẹn. Àfa àgbà tẹ́yìn ó máa ṣàdúrà fún fáwọn bàbá, sáwọn bàbá àtàná tẹ́ fi wé sàábé lélẹ́yìí, sáwọn bàbá àtàná tẹ́ pé tó máa bú sàábé orí yóò ní fẹ́ dàrú kẹ́ yarí síbẹ̀. Tó máa bá àwọn bàbá yẹn, ìgbà yẹn lórí yóò mọ ọ̀ràn. Àwọn bàbá tí wọ́n fún jákímọ́ọ̀lù ní bí wọ́n ṣe ń báwọn àjẹ́ ṣe ń ṣíyàn fún yẹn, wọn fún láfikàrò ànábì mọ́. Àwọn tí wọ́n ti lọ yẹn kò sí tó kàn wá pẹ̀lú, torí kò sí ní manhaj sunna kéèyàn máa túkọ̀ kò kú ọ̀run. Ìlànà ìbọn la fẹ́ lọ gúnlẹ̀ sí ni pé ẹ wá jẹ́ àwọn ọ̀dọ́ àfa lẹ́nìí, àwọn náà ń gbọ́ wá sí wọn. Ha, ìwọ́n tó bá ń dó dànù Ọlọ́run ẹni ẹ̀ ló wà yẹn o. Ha, kẹ́nìkan wá ní kó wọ́n mọ̀ sọ̀ọ́sẹ̀. Ha, kẹ́nìkan wá ní kíní kan ìní òun àgbà yìí tó ń dé yìí. Àwọn àwọn èjì ẹ̀ tí ń sọ̀rọ̀ ọmọ 27, 28, early 30s títí ń fògùn ṣe fáàrí báyẹn, tó wá dàgbà ńkọ́, kílẹ̀ rò ló fẹ́ bílẹ̀? Àwọn òbí tí ń fọmọ sọ́dọ̀ yẹn ńkọ́? Òbí mi ponú tó bá di pàfọ́ àwọn agbádá ńlá, egun mọ́tò ńlá ńlá, ń pọ̀fọ̀ lóde tí wàá lọ fọmọ sọ́dọ̀ ẹ̀. Wallahi, ọmọ ọmọ ẹ lórí jẹ́ nìyẹn. Kọ́mọ ẹ lọ kàwé, kó sì ti bí ìwé yẹn gbẹ́sìn yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ institution tó Ọlọ́run fi MSS ṣe sábàbí eré fún wọn, wọ́n sì gbẹ́sìn yìí, wọn ò tójú wọlé kiri, wọn ò tẹ ṣòkòtò mọ́lẹ̀, àwọn ìyàwó wọn rìn dáadáa, àwọn ọmọ wọn ya dáadáa. Ká tó wá sọ tó wá gbogbo tíra sórí títí ẹ̀ wá ta dànù fẹ́ bọ̀. Àfọ òkúta gidi tó jáde yìí, ẹ̀yin àfa eléyìí tún gbà wá lójú jẹ́ lọ́rin ni o, kò tún wá lójú ṣe, torí pé gbogbo èèyàn náà kọ́ ló gbà fún ànábì. Ọlọ́run bá àlékè ọlá ní wa ma aktharu nnasi walau harasta bi mu'minin. Ìwọ ànábì, ó lè fẹ́ ṣojú kòkòrò kí gbogbo èèyàn gbà Islam, kí wọ́n di mùmìnì, kó ṣojú kòkòrò jù bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ò lè gbà. Ìyẹn ti kọ́kọ́ clear. Ẹlẹ́ẹ̀kejì, onígbà tó lọ́wọ́ bá àlékè ọlá sọ ní suratul An'am, ànábì tí èèyàn fẹ́ pé òun náà pé àwọn ilé ìta ń pariwo Ọlọ́run nìkan ṣoṣo fún pé kí wọ́n má ṣẹbọ, wọn gbọ́, wọn tún yarí sí ni, wọ́n tún fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run wa sọ fún ànábì kò wà laqad kudhibat rusulun min qablika. Ọlọ́run wà ànábì, wọ́n ti pa àwọn òjíṣẹ́ kan náà ní rán síwájú tiẹ̀. Kí ló ń ta wá lára wà fa tí ẹni pé Ọlọ́run ò fẹ́ bọ̀ kò pé méjì? Ṣé ẹni tó fẹ́ sọ̀rọ̀ tàwíìdì fún wa tóun náà léṣù ńlé, àáfàá léṣù ńlé, àáfàá lọ́pọ̀ 16 ńlé, ẹ pé yẹ̀pẹ̀ gbèrú ju ọbẹ̀ ẹ lànà ibìkan ló kọ́kọ́ tẹ̀, irọ́ lẹ̀ ń pa òkú sí yẹn lọ́sìn káti ẹ̀ wá ní ẹ fẹ́ rọ́nà lọ́nbẹ̀. 16 fáńkọ́, àáfàá mi mọ ifá ya àgbákò ní 16 ti fáńkọ́, ìyẹn kọ́ 16 fá, níbo lẹ fẹ́ fìyẹn sí? Ó dáa, tí yẹn bá wá yàtọ̀, èyí tẹ́ ẹ máa ṣe ìràwọ̀, àáfàá tí kò rí ṣàádà fànà wí ṣe, kò rí ṣàádà fànà wí ṣe ní wọ́n lọ ń ṣe graduation bí tí wọ́n ti ń ṣe astrology, bí wọ́n ṣe ń wo ìràwọ̀, yóò máa pín two, yóò máa pín four. Ẹ tí kìíní kan bá gbéra wò ẹ, ọmọ báyìí ni kò fẹ́. Àfọ̀ ọmọ wa ṣe live àgbákò live tí ò ní gba wáyé ẹjọ́ mi ní TikTok, ìjọba sápamọ́ sí mi àbí ní Instagram, yóò máa sọ pé ẹ̀yin ọmọ kìíní kan, ìràwọ̀ Leo, ìràwọ̀ kìíní, ó ti mọ gbóra dáadáa, òsì lè dá síwájú fàtíàkà. Àfa àgbà, àwọn yóò máa comment síbẹ̀. Ẹ jọ, àwọn òun ọmọ June ńkọ́, àwọn ọmọ April ńkọ́, aṣọ òun kó wọn mọ̀ wọ̀ tí ẹ ti ta. I'm not sorry to say so. Ṣáwọn tá a fẹ́ fọ̀ lálẹ́ fún yìí, àwọn ọdún àfààní lòun táwa náà mọ̀ yẹn, ìkànnì àwọn ọmọ àfa àgbà báyìí lòun náà, òun kàn bọ́ ta mọ́ sọ rádaràda lẹ́nu. Ha, kíní kan, àwọn ọ̀rọ̀ báyìí làwọn èèyàn máa ń lò kiri status. Ìwé òrí ibi tí wọ́n ti sọ̀rọ̀ tàwíìdì rí pé ẹ má ṣẹbọ, ẹ má tẹ yẹ̀pẹ̀, ẹ má balẹ̀ Ọlọ́run jẹ́, ẹ má gbẹbọ, ẹ má ṣe pèsè yá aláwọ̀ yá àyáṣẹ́ orí ibú ló ń gbẹ̀yìn ẹ̀. Ya Allah, subhanallah, orúkọ Ọlọ́run tó tóbi jù nìyẹn tí nǹkan kò tóbi tó mọ́. Ẹ̀yin wá tún lọ fẹ́ mú yá àyáṣẹ́ mọ́ kẹ́ ẹ lè bá jìyà mọ́ yàkọ́ yẹn. So even ẹ wá wo àwọn ọ̀dọ́ àfáà yẹn, gbogbo wa náà mọ̀, á lè sọ tí wọ́n sọ tán náà, á lè sọ tán. Ah, òṣèlú ẹ̀kan ń bẹ kíní kan, ah, ẹ̀fẹ́ mi náà ó mọ̀ wá rẹ́rìn, ẹgbà wọn lóòka, ẹ̀mí wọn lóòka, ah, nǹkan bẹ, ayé ń bẹ, ah, nǹkan bẹ lọ́wọ́ àwọn àfa, á sàṣì, á ṣe kíní kan. Òun làáfà yìí wá lo tí odò tóun náà ní káwọn àfáà lọ káṣí jáde. Ẹ̀yin àfáà tí wọ́n ń pè yẹn, ẹgbọ́n ta baynana wa baynakum kitabullah, káwá fi Kùránì àti àdìsí ká gbé sáàrin báyìí. Nítorí ẹ kó jáde yẹn, ṣé Umaru ló ṣe rí ni, Abubakar ló ṣe rí tó jogún ẹ̀ lọ́wọ́ ànábì? Àwọn ẹbọ tẹ́ ẹ bá ń lẹ̀, ká ní ẹ kú òun bẹ́ẹ̀, tẹ́ ẹ wá kú òun bẹ́ẹ̀, tẹ́ ẹ wá sọ di pàtàkì, tẹ́ ẹ fi ń jẹun lẹ́nu, tẹ́ ẹ fẹ́ kúrò tó pé kò sí táwọn onísùnmọ̀ dàgbà pẹ̀lú wọn.